So I am not afraid of arrest, but they will never arrest me, because if they do, the consequences of my arrest, Nigeria will be history. I am saying it bold and clear without missing word that the consequences of my arrest, Nigeria will be history. The last time my arrest reduced Nigerian oil production to 700,000 barrels. This time it will be zero. And we will
Mo kíwa kíwa, mo kíwa kíwa ò. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà láéláé. Yèyé Dára Kowé Kokoko ó ní mò ń jẹ́. Ohun Àsàrídòkúbọ̀ ó lẹ́ ń gbọ́ yẹn yín èèyàn mi. Àsàrídòkúbọ̀ mà ló ń threaten government. Àbẹ́yìn òfin tí ara yín gbọ́ ni. Ó ní òun gbọ́ pé ẹ fẹ́ wá arrest ọkọ, wá arrest òun, ò bẹ̀rù kán arrest òun. Ó ní ṣùgbọ́n tí government bá try ẹ̀, bí bàbá Tinubu bá try, lóòótọ́ kò dárúkọ bàbá Tinubu, but ta ló ń rule Nàìjíríà lọ́wọ́? Tinubu, of course. Ó ní tí DSS àti gbogbo àwọn tẹ́ ẹ̀ try pé kán arrest òun, tó bá make effort lásán pé wọ́n wá arrest òun, ó ní Nàìjíríà máa di eérú ni. Ó lóun á make sure wípé Nàìjíríà become, ó di kíni, ó di eérú. Wọ́n mọ rántí ní ìgbà kan rí wípé ah, country kan wà tó ń pè ní Nàìjíríà. Ohun tó ń try láti sọ, àwọn ọ̀pọ̀lọpọ̀ yìí tó sọ ń bẹ̀ mí ní lè jẹ́ kó play ẹ̀ lórí kínní torí èmi ò fẹ́ wàhálà, unnecessary wàhálà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, adẹ̀sọ́ o, à ń sọ̀rọ̀ ẹ̀ like play, like play, like play. Ọ̀rọ̀ kì í tètè yí àwọn ìran mi. Ó dìgbà tí ọ̀rọ̀ yẹn bá escalate, tó di rádaràda, tó di wàhálà, ìgbà yẹn lẹ́sẹ̀ máa rí tó máa bọ́ síta, àwọn máa ṣe, wọ́n máa wí, wọ́n máa sọ ìkíní kan. Ìgbà tó ti ń pilẹ̀ sí yìí téèyàn pariwo ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́, ẹ fi gún lágídí. Ẹ jọ, nínú ọ̀rọ̀ tí Àsàrí Dòkúbọ̀ sọ yìí, ó àbó òrí bó ṣe ń threaten federal government, ó threaten state, ó threaten DSS, ó threaten ọlọ́pàá, ó threaten all the citizens, you and myself. Tá a bá tó ìyẹn Àsàrí Dòkúbọ̀ ènìyàn kan ṣoṣo, ó dẹ̀ ti sọ pé bàbá Tinubu lòun ń ṣiṣẹ́ fún. Ẹjọ́, kí wá ní Ìgbòho wá ṣe tẹ́ wá rò pé tẹ́ ní pé àfi látán bá pa á, àfi lá ẹ gbọ́dọ̀ gbé embargo kúrò lórí ẹ̀, àfi kó bọ́ síta, kó wá sọ, kó wá kọrin, "Ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o"? Torí kí ni ẹni? Nítorí ó sọ̀rọ̀ sí bàbá Tinubu, àbí? Ẹyọ èyí tí Àsàrí Dòkúbọ̀ wá sọ yìí, wá fi compare ọ̀rọ̀ èyí tó yí ìyẹn sọ tí òòṣà sọ. Ẹ fi compare ọ̀rọ̀ tó yí tẹ́ ní òòṣà sọ tẹ́ torí ẹ̀ tẹ́ ní ẹ̀ràn níṣẹ́, torí ó ti sọ̀rọ̀ sí Tinubu. Ṣé nǹkan tó sọ nígbà náà, ṣé kò padà wá jájọ yín lójú nísìn? Ṣé ìyà yẹn ò máa jẹ yín? Ṣé ìyà yẹn ò máa jẹ yín? Gbogbo nǹkan tí Ìgbòho sọ, ṣé kò wá sí ìmúṣẹ? Ṣé kò wá sí ìmúṣẹ? Ìwọ tó bá wá dúró tó lọ expect something better àbí ìgbésí ayé ìrọ̀rùn kan, ó máa tinú federal government jáde àbí state, okú òfò, kú àdánù. Ìwọ tó bá lọ jókòó tó believe wípé bí a ti ending of this year àbí after a year, everything á normal, your petrol per litre, ẹ máa rà ní 200,000, ₦200, sorry, irọ́ ló ń pa. Ẹ máa rà over 1,000. Kò sọ̀rọ̀ ìpè, kò ṣe pé wọ́n hate yín. It is just the reality of it. Face it once and for all and have peace forever. Bóyá kò tí ì yẹ sórí gbogbo àwa ti gbọ́, máa gbé yín débẹ̀. Gbogbo ọ̀rọ̀ pátápátá, gbogbo palliative tí federal government tí wọ́n tó ń náwọn plan fún ìwọ àti èmi fún subsidy removal, wọ́n ní scam ní. Ìkan lára àwọn gómìnà ló sọ, wọ́n ní scam ní, má expect anything látọ̀dọ̀ wọn. Wọ́n ní Nigeria federal government ẹlẹ́fẹ́ fún àwọn citizen ní palliative, why tó ṣe jẹ́ pé yín lẹ máa máa share, tẹ máa máa distribute grain, wheat? Ẹ ti ẹ̀ dúró náà, ẹ̀yin èèyàn mi, kí ló dé tó ṣe jẹ́ grain ni bàbá sọ? Ẹ ṣe jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí rice pyramid, àbí ṣé mi nìkan mo rí fídíò yẹn ni? Ex-president Buhari, wọn ò fi pyramid grain hàn wá o, rice náà àbó òrí ni rice pyramid ní North. Woman yẹn tó ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń fídíò lọ wípé kẹ́ wo bó ṣe pọ̀, kẹ́ wo bó ṣe pọ̀, ló ń lọ, ló ń lọ, ló ń lọ. Ẹ sọ pé tí lọ, ó lọ, ó lọ, ó pọ̀ ní gbogbo wa wí pé ee, rice ló pọ̀ tó yìí, àṣeéṣe lè gbé pamọ́, aṣọ lẹ́bí bo. Àwa rò wípé ibi tó yẹ kí palliative yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lélẹ̀, rice pyramid. President Bola Ahmed Tinubu, daddy sir, yes sir, bàbá, ó dàbẹ̀ ṣé ẹ mọ̀.
Àti Rẹ̀mí Tinubu, ẹ̀yin mọ̀mọ́ méjèèjì, ṣe bẹ́ẹ̀ lọ kí ex-president Buhari? Ṣé ẹ bá wa béèrè kí ibi tí rice pyramid wà, torí ó dẹ̀ pé wọ́n ti fi hàn yín ni. Tó bá ti fi hàn yín ní tẹ́tí mọ ibi tó wọ̀ yẹ kẹ́ ti gbà kí kẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí rice bag. Àbẹ́yẹ ò rí pyramid yẹn? Ó gàgàgàrà ni ibi tá ẹ bá pín dé. Ṣùgbọ́n àbí North ló wà fún mi, torí population North ó skyrocket. Ẹ̀ wọ́n bá tẹ̀ pín gbogbo North, ó yẹ kó dọ́dọ̀ South. South tó bá pín ti ó dẹ̀ lè ti pín rice yẹn o. Ẹ̀dẹ̀ mọ̀rọ̀ àwọn gómìnà wa, èṣù ń gbénu wọn gan, wọn ò ní mercy, àti federal àti state, irú kankan kan ọbẹ̀ wọ ni wọ́n. Ṣé kìí ṣe pé àwọn wọn tún ti pín rice pyramid yìí sí táwọn gómìnà tó ti lọ kó pamọ́? The same àwọn gómìnà tó lọ kó Indomie, ordinary Indomie. Indomie yìí jẹ́ méjì ẹ̀rí láyé mi, ẹyọ kan ó ti sú mi. Mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ ṣe sè é, mi ìfẹ́ mọ iye ingredient, everything, everything tẹ́ fi sí. Ẹyọ kan mi ì lè jẹ, ó ti sú mi. Indomie yẹn, Nigeria government, state governors, wọ́n kó pamọ́ during the lockdown. Owó wọn kọ́ náà fi rà á o, ìjọba ìlú òyìnbó ló fowó ránṣẹ́ tán ní kàn fi rà á fún yín o. Ṣùgbọ́n wọ́n rà á, wọ́n kó pamọ́, wọ́n wá fi ṣe souvenir ní party. Apariwo títí títí tí ṣáwọn náà máa wá kó grain wá. Ìwọ náà dẹ̀ wà lára àwọn tó expect grain àti 8,000. Wàá retí etí ajá, wàá remú imú abó. Má retí o, má retí o, má retí o. Jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Governor Obaseki sọ. Ó yá, ẹgbẹ́ òsókè sá.
We in Edo State will support your action that your wages must reflect the current reality.
Ní ọjọ́ tó yẹ NLC ń protest ni wọ́n lọ bá ní ọ́fíìsì bẹ́ẹ̀. Òun ló ń sọ pé òun support protest wọn, pé they are doing the right thing. Èèyàn tó bá wo situation, current situation Nigeria economically and everything, everything ti dàwó, ti rún jégéjégé. Báwo ni Nigeria government tó wà heartless yìí ń sọ ₦30,000 minimum wage yẹn tó bá rówó ń gbà ní o? Ní náà, the same Nigeria tó ti ń ṣe $1 going to ₦900, ní Nigeria tí wọ́n ti ń ṣe £1, €1 to naira is almost 1,000, ní Nàìjíríà tí wọ́n ti ń ṣe £1 to naira over ₦1,000, wọ́n Nigeria government ń fún wọn ní ₦30,000 minimum wage. Ìyẹn dẹ̀rẹ̀ one bag of rice, despite the fact pé wọ́n náà ti ṣí border kan máa kó oúnjẹ wọlé, bag of rice ó ti wọ 59,000. Tó já sí wípé owó 30 days, a whole month, kò ra bag of rice. Wàhálà ti ṣẹlẹ̀. Last last, olówó ní ó máa jẹ rice Nàìjíríà.
We in Edo State will support your action that your wages must reflect the current reality. I also want to alert you that you should reject the so-called palliatives they want to give you.
Why?
It is a continuation of the fraud that the federal government has always undertaken against the people of Nigeria.
Ẹni
We have local governments. The so-called money for the palliatives should be given to the local governments to take care of people at the local government. Don't tell me that you have given contract to go and buy grains in Abuja. Because of transporting those grains alone to the local governments is enough to give people the money in the local governments so that they can buy food from their own locality. So we must stop this palliative fraud of the federal government.
Eh? Ọbaṣẹ́kí, àṣírí padà tú, àṣírí padà tú. Mo sọ náà, mo ní palliative, palliative ń bọ̀, palliative ń bọ̀ lákàn ń gbọ́. Ìgbà tí bàbá tó wá address wa, bàbá ní ká tún lọ fọkàn bá lẹ̀ lẹ́ẹ̀kan sí i pé ó ń bọ̀ lọ́nà, ó dọ̀pọ̀ mú, ó ń bọ̀ lọ́nà, epo tán mọ́nú mọ́tò tó fẹ́ wá deliver palliative ni mo gbé as usual. So kò tẹ̀ sí nǹkan tí state àti federal lè di tẹ́ ẹ lè promise Nigerian citizen lọ́jọ́ kan kó come to pass.
Irọ́ lórí irọ́, òfo lórí òfo. Ẹ fọkàn àwọn àgà ìṣeré yín bá wí bí ó ṣe Nigeria citizen tí wọ́n ti wà used to all this lies life, fantasy life lẹ́ live, ẹ live normally. Governor Obaseki ní ẹ má expect palliative kankan láti federal or anywhere. Wọ́n ní it's still the same scam, fraud tó ń federal máa ṣe. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, báwo ni ẹ ṣe máa tún gbé grain tẹ́lẹ̀ fẹ́ serve àwọn èèyàn? Ó ṣe wá tún jàbújá lẹ gbé contract grain lọ láàrin APC ń bẹ́ẹ̀, àwọn náà tún máa share grain. Gbogbo wa dẹ̀ mọ̀ wípé tó bá bẹ̀rẹ̀ sí ní share grain yẹn, kò lè débi tó máa dé, kò kàn sí tí gbogbo grain tá à ń sọ yìí, 12 million náà pé o, 8,000 yìí náà, 12 million household náà pé o. So ìgbógan ní kíní tó jẹ́ sí wípé Obaseki ní is a scam, wash wash ni, fraud ni. Wọ́n ní irọ́ ni wọ́n ń pa, gọ́ọ̀mẹ̀ntì ò ní palliative kankan. Òótọ́ má tiẹ̀ ní àwọn máa ti ń lọ bí 3 months báyìí jù bẹ́ẹ̀ tí kí ló dé? February 29, March 29, April 29, títí dìsí kò tí ì sẹ́jẹ̀, kò sómira. Palliative ń bọ̀, palliative ń bọ̀ iná ni gómìnà Obaseki ti sọ fún yín. Kò sí palliative kankan bí kankan. Ìwọ tó bá dẹ̀ lọ expect pé situation tó wà nílẹ̀, ó máa ìpadà wá ra per litre of fuel ní 200 bóyá ní ending of this year àbí after a year or 2 years or after the first year tenure term, irọ́ ni. Ó yìí máa rà ní over 1,000. Mi fi bú ẹ, èpè kọ́, situation ni. Ṣé èmi ni mo sọ bẹ́ẹ̀ ni? Èmi ni gọ́ọ̀mẹ̀ntì yín ni. Ó ti di báràkà báyìí. Ah, okay. Ìyẹn náà dẹ̀ dáa, ó dáa. Lẹ́gẹ̀mí àmì ó bá bàbá Tinubu ṣe kinní sìn, òun náà ti ṣàlàyé nípa kíni o, 1 trillion tí bàbá save. Bàbá Tinubu lẹ́nu ìgbà tí wọ́n yọ subsidy, wọ́n náà ti save 1 trillion. Legacy bọ́ síta, ó náà sì bá wọn sọ. Ẹ mọ̀ pé òun àti Ṣèyí Tinubu, pàdí tó pàdí ni wọ́n jọ ń rule government. Ẹ̀jẹ̀ àgbọ̀.
Hello, all Nigerians, all Nigerians, ṣé ti rí? We remove subsidy just 2 months, we save 1 trillion. Let's assume that we are going to 2 years. That 2 years, èyí la máa save. When we now save over like 10 trillion, refinery tó ní pé wọ́n fi ń ṣepo ṣáàní ní ṣé àní ní Nàìjíríà ṣàmàlàmà lọ́bì àní lọ́bì. Ẹ farabalẹ̀, bàbá ògbọ́n nǹkan kan. Nàìjíríà must better. Daddy Mercy, ìyá yín.
Ṣe ti gbọ́ báyìí? Ó ní tí bàbá bá lè save 1 trillion for a few months, ẹ wá imagine iye tó máa save in the next 2 years. Ìwọ tó expect pé December ó máa ra cheaper price, cheaper fuel nìyẹn o. Ìwọ tó expect pé December owó rice àwọn á wálẹ̀, gbogbo nǹkan tó le á rọ̀, kò rọ̀ nǹkan kan, kò rọ̀ nǹkan kan, kò rọ̀ nǹkan kan, kò rọ̀ nǹkan kan. Máa wò ó tí ẹ kò tí ó jọ máa yé everybody wá. Oníbàwò ló ṣe kan lẹ́gẹ́mì àmì. Mo ní èèyàn bàbá Tinubu ni, èèyàn bàbá Tinubu, èèyàn bàbá Tinubu bíbó, ọmọ bàbá Tinubu. Èyí tó bá jẹ́ méjàre wà nírọ́ ni mò ń pa. Èmi máa ń like láti clear situation tèmi. Kò lè yé yín. Ẹ jẹ́ kíkọ̀ sáré bá yín gbé débẹ̀ kẹ́ lè fi tí ara yín gbọ́ fúnra lára yín. Ìwọ tó o bá ní message lásìkò tá a wà yìí, tó o ní tó fẹ́ fún bàbá Tinubu, bóyá ó ní àwọn messages yẹn gbogbo tá à ń ṣe tí a fẹ́ kó kan bàbá Tinubu lára, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má rìn jìnnà. Tó o bá ti fẹ́ kó tètè débẹ̀, lẹ́gẹ̀mí àmì, èèyàn Ṣèyí Tinubu ni. As a matter of fact, ó ní best, lẹ́gẹ̀mí àmì ní best friend ó ní gbogbo àgbáyé lásìkò yìí báyìí sí is Ṣèyí Tinubu. Oníkí ti gbọ́, bóyá.
I want to declare to all Nigerians that Seyi Tinubu is my best friend.
Oh.
Seyi Tinubu is my best friend all over the world.
Ó tán.
My former best friend.
Inú ìyẹn ò tiẹ̀ dẹ̀ kan àwa, former yẹn ò kan àwa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà o, àwọn èèyàn ti ń fi ohùn sílẹ̀.
Àti ráwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó ti ń fohùn sílẹ̀ fún Àsàrí Dòkúbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ rí nǹkan tí Àsàrí Dòkúbọ̀ ń ṣe pé ó lẹ́tìkẹ́, kò make sense, ó máa dógún, ó máa di wàhálà. Ṣùgbọ́n torí loyalty yẹn, loyalist gbogbo ẹ̀, má jẹ́ sọ̀rọ̀ kan má mú mi lóhùn nǹkan kan. Àwọn kọ̀ọ̀kan ti sọ̀rọ̀. Dèjì, Dèjì, ẹ̀jẹ̀ àgbọ̀ ọkọ̀ tí Dèjì sọ.
That Asari has accused Nnamdi Kanu of doing. The things that Asari has accused Nnamdi Kanu of doing. He did worse when he was fighting for what he believed in. He did worse. Even few days ago, he threatened the sitting governor, Governor Sim Fubara of Rivers State. He threatened him. The videos are all over the internet. So my problem with people like Asari is that it's like they do not, it's like they always forget history.
What is I threatened
And again, whether you like it or not, as Asari said that people without certificate should be the one who should be running the economy of the country.
What did
Will he allow a truck pusher to conduct a medical surgery on him? If he goes to a public hospital? Will he allow a truck pusher to drive a plane that is a passenger on? Having said that, because for me, when he was making a remark, and I interjected, when I interjected, he said, "Shut up. I will not go into the gutters with him." He can be twerking for Tinubu all he likes. And he's very happy now because Tinubu has invited him to the villa. They even gave him the chamber to address the press. So he's happy. He's twerking for Asiwaju now. His wish is that they will give him his wish. His wish is that they will give him Tompolo's job so that he will begin to do Tompolo's job. But all the twerking that he's twerking and shaking bum for Tinubu now, that's all his wish. And I don't blame him. It is Tinubu that I blame. So it is Tinubu that I blame that Tinubu is now openly endorsing criminality. Tinubu can be meeting bad boys at night. There's nothing wrong in Tinubu meeting bad boys at night. But making it a government policy is very detestable, it's despicable. How can this man sit down in his house and be threatening a sitting governor?
Ṣé ẹ ti gbọ́? Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀, ṣé ẹ̀ ń gbóhùn? Because bọ̀bọ̀ yẹn ń jẹ́ kó yé gbogbo everybody wípé bàbá Tinubu lòun ṣiṣẹ́ fún. Bàbá Tinubu dẹ̀ invite ẹ̀ sí Aso Villa. Gbogbo wa la rí tó jókòó síbẹ̀ tó ń ṣe bíi president bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn báyìí, ó kó àwọn military jáde. Ó ní àwọn military ò lélẹ̀, Tinubu náà ń ṣiṣẹ́ fún. Ó sọ bẹ́ẹ̀ náà, gbogbo wa la gbọ́. Ó tún threaten governor state ẹ̀. Nísìnyí ó ti wá threaten gbogbo the whole entire Nigeria pé tó bá gbìyànjú pé ẹ fẹ́ wá arrest òun lásán, Nàìjíríà máa di eérú. Bá Tinubu, mi mọ̀ bóyá ẹ̀yin Yorùbá rí nǹkan tí mò ń rí o. Bàbá Tinubu, mi ní yé sọ̀rọ̀ yìí o. Bá a bá rẹ dẹ tá a torí pa lọ sẹ́dẹ tá a bẹ̀dẹ̀ jẹ́, tá a bá ṣe wù ká pẹ́ títí tí lẹ́dẹ, a ó padà fẹ́dẹ́ lẹ̀, a ó padà sẹ́ẹ̀dẹ̀ wa o. Bàbá Tinubu, kò mà sí àwọn irú àwọn ọmọ bíi ti Àsàrí Dòkúbọ̀ yìí nílẹ̀ Yorùbá tí ẹ jẹ́ kó mì. Àwọn tó ẹ lé wọn tán lé wọgbó, wọ́n ti lé wọn wọgbó. Àwọn tó kù tó ń ta bíọ́bíọ́, wọn bí wọn re kán wúkọ́ síta. Oníkálukú ń pa lọ́lọ́, wọ́n ń ṣọ́lẹ̀tẹ̀ mímí kẹ́kẹ́ ti parére mọ́ everybody lẹ́nu báyìí. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ kó wúkọ́ nílẹ̀ Yorùbá. Tẹ̀yẹ́ bá yín. Ìgbà tí President Buhari wà bẹ́ẹ̀, tá a ní ká ẹ sọ̀rọ̀, àtàgbà àtọmọdé àti president àti ọba àti ìjòyè àti Yorùbá àti everybody, ah lè sọ̀rọ̀. Ṣé àmọ́ pé ìjọba tó wà bẹ́ẹ̀ kò ṣe ìjọba wa? Tá a bá sọ̀rọ̀ wá ní Tinubu ló rán wa ẹ kìíní kan. Ẹ ìgbà tó tún yá, ẹ àwa ló kàn, àwa ló kàn náà ni. Wọ́n ti pè rẹ̀ ti padà kàn wá, wọ́n ti wà á bẹ̀ báyìí sìn. Ẹ tún sọ̀rọ̀. Ah, má jẹ́ á sọ̀rọ̀, ọmọ wa ló wà bẹ́ẹ̀, wọ́n ti fi ṣe yín, nǹkan ti ṣe yín, nǹkan ẹyọ kọ̀ọ̀kan mẹ́wàá ti ṣe yín. Ìran Yorùbá, ṣé ẹ rí complain yẹn? Ẹ máa complain ti eternity. Rántí wípé parent ẹ complain bí tiẹ̀ náà, wọ́n complain ju tiẹ̀ lọ. Wọ́n ẹ kú sínú ìṣẹ́ òun ìyà nìyẹn. Ìgbà táwọn dágbére fáyé, wọ́n fi lé ẹ lọ́wọ́. Ìwọ náà tó ti fi sọ́mọ lọ́wọ́, ọmọ ẹ náà tó ti ráhùn bó ṣe ráhùn, generation to generation, round round, complain, complain. Ẹ rò pé òṣì tẹ́ ẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín, irọ́ tẹ máa ń pa, àbòsí, ọ̀tẹ̀ tẹ́ ẹ̀ ṣe, Ẹ rò pé òun ló máa fún yín lóúnjẹ, ebi ò tí ì tó lọ yín nífun. Ó ti súnmọ́ stage ibi táwa Yorùbá, àwa táwa l'abroad gan sìn yìí, ìwọ̀nba owó, torí a ò lè ṣe àrí business ṣe láti Nàìjíríà wá síbí, láti bí lọ sí Nàìjíríà. Ìwọ̀nba owó tó bá wà lọ́wọ́ oníkálukú wa, àwa gan fẹ́ save owó, a fẹ́ enjoy owó wa. Àá dà yín nù. Ṣebí Nàìjíríà gọọmẹ̀ntì ti dà yín nù? Ṣebí nítorí ọ̀pọ̀lọpọ̀ wa tó wà l'abroad tá à fowó ránṣẹ́ sí ní Nàìjíríà, ó nílẹ̀ Yorùbá, ó lè ṣe máa ń ṣe bẹ́ẹ̀ ni wípé ní extra liver kan bì kan. Ẹ má worry, ó ti ń kárí báyìí, ó ti kárí. Ṣùgbọ́n bó bá ṣe wù kó ṣe kárí tó, á dùn ẹnìkan ju ẹnìkan lọ, á sì kan ènìyàn kan jèèyàn kan lọ. Ẹ̀yin ẹ máa rántí inú ìyà ń bẹ̀, kẹ́ ẹ máa fi ìyà ṣayọ̀. Ẹ máa expect èèyàn tó ẹ tún réèyàn gan tó tún wá ń jà fún yín, ẹlẹ́ni yẹn gangan ló ṣẹ̀yìn, òun ní ìkà, ẹ rán níṣẹ́, ẹ tún ti padà sí complain complain. Ẹ yò, ṣé bàbá Tinubu ọmọ yín ló yẹ jẹ́ ó ṣe ẹ̀yin ló kàn? Ṣé wọ́n ti fi depot tẹ́tí máa lọ máa gba rice ń bẹ́ẹ̀, àtẹ̀wà àti gàrí, Indomie, ṣé wọ́n ti fi hàn yín? Ṣé àwọn ọba tó bọ́ síta tán ní dandandan àwọn ẹ̀yìn òun ní kẹ́ ẹ̀ dìbò fún, òun ní kẹ́ ẹ̀ jẹ́ kó ṣe? Ọba mélòó ló ti fún ẹ lóúnjẹ jàre? Ọba mélòó ló ti bá ẹ san school fees ẹ? Situation tó wà lẹ̀, like play like play, federal government ti gba mọ́tò lẹ́sẹ̀ ọ̀pọ̀lọpọ̀. Ẹ yo, Governor Abiodun ti lọ bá yín gbé ọ̀kadà wá tí ó mọ lo gáàsì. Wọ́n ní kí gbogbo yín máa gọ̀kadà wá ládé pam, kò tẹ̀ wá ní sí òdọ̀bù mọ́. Ìwọ bá ara ìdí tiẹ̀ bẹ́ẹ̀ ní ara ìdí tiẹ̀ ló bá tán, kẹ́ gbé mọ́tò jùlẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n gba ayé yín lọ́wọ́ yín bẹ́ẹ̀ ni pé ráyé òun gbé ayé tẹ̀ fagídí gbé, wọ́n tún gbà, wọ́n tún gbà. Ẹ wá ní ayé kankan, ayé kẹ́ máa ṣàlẹ̀ jẹ. Ẹ tí ìmọ̀ pé tí ń ṣàlẹ̀ jẹ báyìí o. Ẹ̀yin Nigerians, ẹ tí ìmọ̀ pé tí ń ṣàlẹ̀ jẹ o. Ó máa tó ṣì ọ̀rá ló sì bò yín lójú. By the time tó bá máa ká lójú yín wà, ẹ rí pé tí ń ṣàlẹ̀ jẹ nílẹ̀ Nàìjíríà. Ẹ̀yin Yorùbá, ẹ fẹ́ ńlá ṣé mo pé ìyá ẹ like ìyà? Àsìkò tí ìyà máa, ẹ̀yin lẹ́ ń jẹ ìyà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ń rí ìyà fi panu. Nísìnyí ìyà ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá jẹ yín, á jẹ yín, ẹ lẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀, ẹ lẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀. Mi ì fẹ́ kí fídíò yìí kó gùn jù rárá rárá ni. Ẹ̀yin tèmi, kí lẹ feel lórí ọ̀rọ̀ tí mo ṣe sílẹ̀ yìí? Kí ni ọ̀rọ̀ tí Ìgbòho sọ compare to nǹkan tí Àsàrí Dòkúbọ̀ sọ? Ìgbòho rèé, federal government láwọn ò ní gbé embargo. Bàbá Tinubu fọwọ́ agbára wọ́n fi ń gbá wa lójú. Ìgbà tí Buhari ṣe tiẹ̀, anyway, ìgbà tó jẹ́ pé APC ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, APC náà ló tún continue sí, bó tilẹ̀ jẹ́ wípé APC sì ń bẹ everybody pé àwọn inherit wàhálà lọ́dọ̀ àwọn APC tó kọjá bọ̀. APC APC náà ní same same ní set of people ni wọ́n kàn yàtọ̀ ní léèyàn, but the same ìwà kan náà ló wà nù wọn. Ẹ gbé embargo kúrò lórí Ìgbòho, kí ló ní kẹ́ má ṣe? Ẹ gbé kúrò. Ẹni ẹ̀yin Yorùbá, ẹni àfi tó bá bọ́ síta tó lọ ńlá yẹ̀pẹ̀ jẹ ẹ, àfi tó bá ṣe kinní, ṣó pa yín lọ́mọ ni? Ṣó bú ìyá yín ni? Ṣó bú bàbá yín ni? Kí ló fa ọ̀tẹ̀? Ṣé Ìgbòho ni problem, orísun problem yín? Gbogbo ọ̀rọ̀ tí Ìgbòho sọ nígbà náà, èwo ni ò tí ì ṣẹlẹ̀ nísìn? Ṣé Ìgbòho ló gbóúnjẹ lẹ́nu yín sìn? Ṣé Ìgbòho ló ń bọ̀ wá fún yín palliative? Ṣé Ìgbòho ló gba mọ́tò lẹ́sẹ̀ yín tẹ́ lè repo owó repo? Ṣé Ìgbòho ló gba fàájì lọ́wọ́ ẹ̀? Brother mi, gbogbo ayé tó ń ṣe yẹn, ó mọ iye tó ta ọtí nísìn? Ọtí tí wọ́n, ibo ló ti fẹ́ rówó? Àìmọye company tó wà ní Nàìjíríà tó jẹ́ international kìíní, wọ́n ti ń kó ẹrù wọn. Àwọn kan ti lọ, àwọn kan ń mú ẹrù wọn lọ́wọ́lọ́wọ́, wọ́n ń lọ ní kankan. Very very soon, Nàìjíríà máa di kangoro, kò ní sí anything, nothing. Ìgbà yẹn á jọ yín lójú, á yà yín lẹ́nu. Ẹ wáyàn tó máa jà fún yín, ẹ̀ ní rí. Ẹ ò mọ̀ wípé gbogbo tẹ́ ṣe fún Ìgbòho nísìn, message lẹ́ ń pass sí àwọn tó kù. Ẹ message, great message lẹ́ ń pass sáwọn tó kù. Ó ku ẹni náà tẹ́ ẹ̀ ń bọ̀, tẹ́ máa expect pé pẹ̀lú kan ìwà tẹ́ wù sí Ìgbòho nísìn, òun o, òun á wá dìde, á fẹ́ jẹ́ kẹ́ wá ṣe the same thing fóun. Àbí kò ṣe Yorùbá? Àbí kò ṣe Yorùbá? Ẹ ti kẹran mérò, ẹ ti fi ọ̀tẹ̀ bá yí ara yín jẹ́. Ẹ rò pé ẹ ń ṣe Ìgbòho, ẹ ṣe Ìgbòho, ẹ sì ṣe anybody wa, ara yín lẹ̀ ń ṣe. Ẹdìyẹ yín tó padà yàgbẹ́ sísàsùn àti sọ ara yín lẹ padà bàjẹ́. Ọ̀ọ́bì yín ńláńlá ńláńlá, ẹ fẹ́ kú, ẹ fẹ́ lá. Tó bá yá, ẹ mú agbe báyìí, ẹ máa gbé lẹ́gbẹ̀ẹ́ títì sórí social media. Ṣe rí pé àti lé yín kàbàkàbà? Ẹ tá a bá pa kẹ́kẹ́ parẹ́rẹ́ mọ́ wọn lẹ́nu, wọ́n ti fẹ́ sọ́ di nuisance mọ́ everybody. Oníkálukú wọ́n ti wá ń ṣàgbé lórí social media. Ayé apariwo lé wọn lórí, wọn yá sá lọ. Ló bá yẹ ẹgbẹ́ títì lẹ ti máa gbé bá ń bí àlà àṣírí ààbò, bá ń bí àlà àṣírí ààbò, bá ń bí àlà. Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run. Ojú wa ríran o, gbogbo ara wa ló pé, ebi ló yí wa ní fún àwa ìran lọ̀tẹ̀ ta lọ́ọ̀fọ̀ ọ̀tẹ̀ ju òtítọ́ lọ.
Yorùbá like ọ̀tẹ̀ gan, ọlọ́tẹ̀ ni wá. Ọ̀gẹ́ wo bí tí ọ̀tẹ̀ bá wa dé, bámbíyàlà ọ̀tẹ̀ ló ṣe wá báyìí, bámbíyàlà ojú ayé, bámbíyàlà ìran Yorùbá eye service ló pọ̀ jù, bámbíyàlà ọ̀tẹ̀ ló gbé wa débí, bámbíyàlà ọ̀tẹ̀ gba mọ́tò àtóúnjẹ lẹ́nu àwa, bámbíyàlà ẹni tó ní ká má dìbò, tó ní ká ṣe jẹ́jẹ́, ká ṣe báyìí, àníkàn lọ pa wọn ò máa rí pa ẹlẹ́dàá ò máa jẹ́ kán rí pa o, ràbàràbà àbọ̀dé ẹ̀ o, ebi ti fẹ́ yí wọn nífun. Bámbíyàlà Yorùbá land, bámbíyàlà ọmọ Yorùbá tí ń ṣe bámbíyàlà. Ẹ bá ẹ ṣàánú wa nítorí Ọlọ́run. Ìkọ́tà ẹ máa end sí last last nìyẹn. Ọlọ́run àlọ́tẹ̀ máa tẹ̀yìn rí. Wo ìyá mi, bàbá mi, brọ́dà mi, kí lẹ́yìn náà fi nípa fídíò àwọn àlàyé tí mo ṣe? Bá mi drop nǹkan tó fi èyí tí mi ò rántí sọ àti èyí tẹ́ fẹ́ kí n sọ, kájọ enlighten wa, drop ẹ̀ sábẹ́ fídíò yìí. Thank you very much. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí fídíò mi pátápátá, tí ẹ̀ ń wo àwọn fídíò yìí, tí wọ́n ṣí ẹ̀ dọ́dọ̀ yín, tẹ́ ẹ̀ bá tí bá mi subscribe sórí YouTube channel Yèyé Dára Kowé TV kókókó lórí YouTube, kí ló yẹ o fẹ́ gbà ń bẹ̀? Bá mi subscribe, kò kúkú take kankan lára ẹ̀, kò take kan. Ìwọ tó lè click, kó kàn click nǹkan lásán ẹ́ tí wọ́n gba extra money, tí ò gba nǹkan kan, kò gbórun lójú ẹ̀, kò ní ìtumọ̀ tó ní ẹ lára, tó ní náà ah, tí bá ṣe mo wá fẹ́ máa fi support ẹ̀ jọ. Ìwọ náà ó níbì kan tí ìwọ náà máa ti nídìí support láyé ẹ o. Bọ́yẹ máa tó o bá ti lè support èèyàn kan, ìwọ náà lè rí support láyé. Bí ilé ayé ṣe wà nìyẹn, nǹkan tó bá gbìn ló máa ká. Tó gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi support pátápátá, mo dúpẹ́, mo mọ̀ lóore. Má kàn subscribe lásán, wàá rí bí aago gbọ̀ngàngbọ̀ngàn bẹ̀, click ẹ̀, ìyẹn á máa notify ẹ̀, á máa fi message ránṣẹ́ tí mo bá wà lórí live show, àbí kẹ̀bẹ́yà upload fídíò, bí irú fídíò tí mò ń ṣe lọ́wọ́ ẹ̀, á lè jẹ́ kó mọ̀ pé àti upload fídíò. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò wa, àwọn ò ṣe fídíò fún ẹ̀fẹ̀ o, òtítọ́ pọ́nbélé. Ó lè kan yín lára, ṣùgbọ́n mi mind ẹ̀, torí pé òtítọ́ yẹn òun ló lè gbé wá òdodo ní gbórílẹ̀-èdè lékè. Àsìkò tá a wà yìí, a ò nídìí ẹ̀tàn jẹ mọ́, òtítọ́ la nídìí. Àwọn tó tàn yín jẹ ní last year tó pariwo títí lórí social media, mélòó nínú wọn lẹ́ ti bá yín san school fees ọmọ yín? Mélòó nínú wọn náà ti fún yín lówó oúnjẹ, tán ti repo sínú mọ́tò yín? Àwọn gan kó parí, kò sówó lọ́wọ́ tiwọn náà. Ó ti jọ ká carnival, ló ti jọ ká lórí everybody. So mo sọ tèyí, mo dúró náà o. Mo wíire àbí mi wíire? Bó tiẹ̀ ní mi wíire, wà láì àsán, mo wíire.